Ká mọ́ bí.
ألهاكم التكاثر حتى زرتم المقابر.
Àtàzùn tó mọ́ màkà bẹ̀rẹ̀ kálukú sì ń kú lọ, a sì ń kú lọ, a sì ń kú lọ.
Kí n pa wá náà ní pa wá lọ.
Alhaakumu takathur, mo fẹ́ bá ilé yìí.
Na'am. Bẹ́ẹ̀ni.
Atakathur, mo fẹ́ ní báyìí.
Wọ́n lè báyìí.
Atakathur, ṣé ìmẹ́lẹ̀ wà lè tẹ̀mí ní yìí?
Ha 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 ha.
Atakathur, bẹ́ẹ̀ lọ́nà àlẹ́ létí mọ́kọ́. Atakathur, ṣé mọ́tò wà nìyí? Atakathur, sọ́kàdà lọ́yẹ̀ kí n máa gùn. Atakathur, ṣé bó ti yẹ kí n máa gbé ní gbáyé yìí?
Sọ́kọ̀ lèmi wá ní ẹlòmíì mi. Ẹlòmíì.
Atakathur tó mọ́ màkà bẹ̀rẹ̀. Tí kálukú fi wọ sàárè lọ tẹ́ fi lé ẹ̀ ń sì lágbà lẹ́sìn rí sàárè àmì yìí.
الله. حتى زرتم المقابر.
Ọlọ́run kàlá
كلا سوف تعلمون.
ọlọ́run ẹ̀ ń bọ̀ wá máa.
ثم كلا سوف تعلمون.
Ẹ̀yin màmá mi, ẹrù tàlìkìyàmà ní ká di kó wúwo.
Òun la sọ́kọ̀ òun ló fi ọlọ́dọ̀ wa.
Ẹ̀yin bàbá mi, ẹrù àlìkìyàmà ní ká di kó wúwo.
Àrísà o.
Ẹrù ayé là ń dì tí ń wúwo, ẹrù ayé sì jẹ́yìn ọ̀rọ̀run wọ̀ ni.
لا إله إلا الله.
Ẹrù tayé o là wá ń dì.
Ifá yàrá ni là ń dì.
Bẹ́ẹ̀ yẹn bá sì ti dẹrù tayé bí ọ̀bá múra kò ní rọrùn wọ̀.
Tọ́pọ̀.
Ẹ̀yin màmá mi, ẹ dákun, ẹ̀yin wà sí ti ṣe yìí fa ìtọ́ lágbàá ń bẹ̀ ni pé kódà ọkàn àfáàfá.
حياكم الله.
Báyìí ọkàn àwọn àfáà yéé yéé ọkàn àwọn àfáà, ẹrù ayé kálukú dì í nídìkudì.
Ṣé wọ́n ṣe wá sí? Ṣé wọ́n kéwú? Ìdìkudì.
Bẹ́ẹ̀ bá ti lẹ́rù púpọ̀ kò ní láti yá mọ́ wọ̀.
Lórí ìwọ o.
Ọlọ́wà ní kàlà sawfa ta'lamun.
كلا سوف تعلمون.
Ẹ̀ ń bọ̀ wá mọ̀ o, ẹ̀ ń bọ̀ wá mọ̀ o.
ثم كلا سوف تعلمون.
Ẹ̀ padà ń bọ̀ wá mọ̀ sẹ́yà alẹ́ àní mo tún kúra pé padà wá sí kíni, ẹ̀ padà wá.
كلا لو تعلمون علم اليقين.
Wọ́n tọ́ bá yẹ pé bá lọ lè máa àmọ̀dájú, tẹ́ bá lè máa àmọ̀dájú ni. Gbogbo ẹ̀rí ńjọ́ tí ẹ̀dá bá fojú kan ikú, ọjọ́ náà gbogbo ayé yọ gbàgbé ayé.
Na'am.
لا إله إلا الله.
Ńjọ́ tí ẹ̀dá bá fojú kan àsàrà yóò sì gbàgbé ayé.
Ó wáyé rí.
Yọ gbàgbé, yọ gbàgbé, yọ gbàgbé.
Gbàgbé o.
Kí là ń dì, kí là ń dì?
Kábíra wa.
Àwọn kan bẹ wòlíì Ọlọ́run ni wọ́n.
Na'am.
Àìní wọn ni wọ́n fi jẹ́ wòlíì, wọ́n sì máa bínú. Àwọn kan Ọlọ́run gbádùn wọn, àìní tó nǹkan wọn Ọlọ́run fi ń gbádùn wọn, wọ́n sì máa bínú pé àwọn àìní tó nǹkan àwọn náà tó máa bínú.
Bẹ́ẹ̀ni. Ní fi ń gbà. Tó ń sọ̀rọ̀.
Ọ àfáà yìí ọ̀gbọ́, ó dájọ́ sọ̀tọ́ lárúbá kan fún yín.
Bàbá.
حياكم الله.
Wọ́n lọ́kùnrin lárúbáwá kan, ìyí máa ta wàrà, wàrà olómi, wàrà lábàní.
Ok.
Ọkùnrin lárúbáwá yìí máa ta wàrà olómi, yìí máa ta lábàní. Àwọn èèyàn máa wá ra wàrà lọ́dọ̀ rẹ̀. Ó wá gbajúmọ̀ pẹ̀lú wàrà yìí pé pẹ̀lú pé lọ́dọ̀ lágbájá òun nìkan ni elú tiẹ̀, lọ́dọ̀ lágbájá òun nìkan ni elú tiẹ̀, lọ́dọ̀ lágbájá òun nìkan ni elú tiẹ̀.
Ok. Bẹ́ẹ̀ni.
Àìwá lù níwájú ní kọ́sọ́mà kọ́pọ̀.
Allahu Akbar.
Kò ní gbé wàrà dọ́jà kọ́mọ́ rẹ̀ nira, kò ní gbé wàrà dájà kọ́mọ́ kọ́pẹ́ lọ́jà, tọ́ra àwọn èèyàn ti máa retí ẹ̀ pé òun ò ní lù tiẹ̀.
Na'am.
الله.
Ó wá dijọ́ kan, àṣetánì wa bá sọ̀rọ̀, báwo ti ní kọ́sọ́mà tó yìí, ọjà ní ọ̀pọ̀ tó ń tí àwọn kọ́sọ́mà rẹ̀ nídìí, wọ́n náà bá ń fi omi díẹ̀ díẹ̀ sí táwọn kọ́sọ́mà rẹ̀ rà, at least ọba gbé ke mẹ́fà wájà, bọ́ra gbogbo omi kékan sí, yóò di méje, yóò lè tọ́jẹ.
Níwọ̀n bá yóò dìnnà owó pọ̀nù.
Ọwọ́ àdìjọ àṣetánì, ẹ̀mí inú ọkàn ṣetánì wa o.
الله.
Ẹ má ro kankan, a'udhu billahi minash shaitani rajim, má mo sẹ́ ń pàlì fájà rí. Àwọn a'udhu billahi minash shaitani rajim. Ó dìde, ọ̀ sàdédé ní kó tó sùn padà,
Àwọn kan rẹ̀ nù.
الله.
ọkàn rẹ lọ́jà lókun tó fi sílẹ̀.
كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم.
Ọ̀yá yìí. Thumma la ayna thumma la tus'alunna. Ẹ dákun gbàyìn bàbá àlùbáríkà. Wọ́n ní ọkùnrin yìí bá gbà sí ẹ̀mí rẹ̀, ọgbà fẹ́mi rẹ̀.
Ọ̀tẹ̀lé tẹ̀mí rẹ̀.
Ẹ dákun wá sí tèmi nírọ̀lẹ́ yìí, ẹ ti gbọ́ wá sí púpọ̀ látàárọ̀ ni.
Wáyé.
Mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ kẹ́yìn àgbàlagbà kẹ́kọ̀ọ́ mẹ́. Làákàyè tá a mú lọ́dọ̀ yìí tó wá fi mọ̀ pé Ìlọrin làákàyè làwọn Ìlọrin.
Bẹ́ẹ̀ni, rí wá pé.
Wọ́n nígbà tí ó ṣe ká sọ wípé wàrà ike mẹ́fà, ọba bu omi ike mẹ́ta ó bù sí.
Na'am.
الله.
Ó sì gbé lọ́jà, àwọn èèyàn bá rà á.
Tọ̀.
Ó wọnú báàgì tí ń kówó tó ní, ah, èmi náà, àṣẹ báyìí ni, àṣẹ báyìí ló dùn.
Èrè. Èrè yìí pé òkè èwo ó dùn.
Àsódùn báyìí, àsódùn báyìí, ẹ wá dúró owó tí wọ́n bá.
À àti ẹ sọ̀tì ara mi tẹ́lẹ̀.
Ẹ wọ́n padà lọ ìlú rẹ̀. Ẹ dákun fẹ́ kẹ́rì.
أكرمكم الله.
Ibi tá a wà àti ibi tá a ń lọ ní kálukú ọmọ rò.
Bẹ́ẹ̀ni, wọ́n lọ àmì wọn lẹ̀ o.
Àwọn wòlíì Ọlọ́run ní lọ́mọ alọ́wọ́ yìí o. Gbogbo ẹni Ọlọ́run bá ṣàánú ẹ̀ tó kébí tí ẹ̀ wò ní tẹ̀síbà ní ọ̀já lọ́wọ́ alájà lọ́wọ́ arúgbó mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn tí tẹ̀síbà ọ̀já lọ́wọ́. Àwọn tí wọ́n ní jẹ́bò ọjà lérí àwọn.
Lérí àwọn ṣá Allah.
Àwọn tí wọ́n rìtáyà sọ́dọ̀ Ọlọ́run. Rìtámẹ́ntì ẹnu sí ọ̀tọ̀, rìtámẹ́ntì ọ̀dọ̀ Ọlọ́run ọ̀tọ̀.
الله.
Ẹlòmíì rìtáyà lẹ́nu iṣẹ́, àbá àgbàlá lọ́kùnrin àti wọn lọ wá iṣẹ́ wàhálà kan tó tún máa ṣe pé, ah, rìtáyà bò, aláṣẹ kú, á ṣe wàhálà kú ni.
Aláṣẹ kú ni.
لا إله إلا الله.
Wọ́n mọ̀ jẹ́ àṣẹ wàhálà kú.
آمين.
Ẹni bá rìtáyà sọ́dọ̀ Ọlọ́run ló rìtáyà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pé bàbá wa láti Zakariya wò lóyún, wọ́n ní bàbá wọ́n ní sọ́jà ni wọ́n. Wọ́n ní kódà wọ́n jagun Biafra.
Allah.
Wọ́n kọ́kọ́ sọ ọlọ́pàá, wọ́n tún wá padà.
Ṣe
Nígbà sọ́jà ojúku, àà. Àwọn sọ́jà jagun náà wọ́n mẹ́jọ kólẹ̀ yìí.
الله.
Allahu Akbar.
كرمكم الله.
Ọlọ́run ó jọ dá fẹ́yìn tọ́tọ́ lẹ́nu yín.
آمين. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين
Ẹ̀yà yìí.
Akramakumullah.
Ẹni tí Ọlọ́run jọ dáa fẹ́yìn kọ́tán lẹ́nu yín. Tí ọba wa tẹ́yìn bá ń bẹ lẹ́nu yín wà láyé sì ti fáyìn. Ọlọ́run máa fẹ́ fi yóò fàmì arúgbó hàn yín ni. Àwa yóò bá tó jọ máa dùn.
Akramakumullah.
Ọlọ́run yà mọ̀ọ́mọ́ ya ní kéyìn ó kú mẹ́.
Allah.
Àgbàlagbà ní yín.
ثم لتسألن.
Wọ́n tún dìde kámálẹ̀ kan náà.
Allah.
Àfàyè ìjà náà lọ sọ́jà wò.
Àbí? Tọ̀.
Àwọn sọ́jà wọn bá dàgbà tán wọ́n ẹ̀rí pẹ́ bàbá tí wọ́n tún dìde kámọ́. Àpàdà sí kò ní báyìí.
Àmín.
Wọ́n sọ̀kalẹ̀ dáadáa.
Àmín.
Wọ́n wá bàbá wa lo ìgbésí ayé wọ́n wá padà rìtáyà sọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Wọ́n wá ń jẹ́rìí pé láti 1982 wọ́n ti dúró ní màlúù Kùránì àti Dàláìlù, Kùránì Dàláìlù, Kùránì Dàláìlù, pé mo fẹ́ ní tí fi mo fẹ́ ní tí fi pàdé Ọlọ́run.
Allah.
Ẹ̀rọ kò jẹ́ mọ́. Ẹ̀rọ lọ́ta àwọn ìlọ́ba ẹ̀rí owó ìlọ́wọ́ yìí pọ̀. Wọ́n lọ ee à kẹ́lẹ́ bá àkókò wá kọ́ bàbá. Allahu Akbar, orun ti dàbí dọ́là.
Bàbá.
Allahu Akbar. Ẹ́ Ẹ́ owó pẹ́ńsà ní.
Ọlọ́jà rí pé. ثم لتسألن يومئذ عن النعيم.
Ẹ ní gbogbo yà.
Àmín.
Ẹ̀yin àti bọ̀tán tí yín ó sì dáa.
Àmín.
Ẹ̀rọ kò kálukú bẹ́ẹ̀ rìtáyà sí. Ẹ̀rọ lọ́n táwọn yìí. Ọwọ́ wo owó, ọwọ́ agbẹ́ra ń lọ ìlú rẹ̀. Ọwọ́ àrìn sáà, ọwọ́ adé etí odò kan. Ọwọ́ àti rẹ̀ wọ́n fẹ́ sinmi, ká ọgbọ́n mọ́tajà lónìí. Òun wá ń kùn. Etí odò táwọn yìí, igi kan wá ń bẹ́ẹ̀ ọwọ́ afẹ́yìn tigi. Ó sì gbé àpò owó rẹ̀, ó gbé sẹ́gbẹ̀ẹ́. Ó gbá àpò owó rẹ̀, ó sì kẹ́ni, ó gbé sẹ́gbẹ̀ẹ́. Ló bá sùn lọ. Nígbà tí ó sùn lọ, ojú tí ó yà báyìí ló bá rí ọ̀bọ. Ọ̀bọ lérí igi. Ọ̀bọ. Nígbà tí ó wòkè, ọba owó rẹ̀ lọ́wọ́ ọ̀bọ.
Allahu akbar.
Ọba báàgì rẹ̀, ọba lọ́wọ́ Ọba báàgì rẹ̀ lọ́wọ́ ọ̀bọ lókè.
ọ̀bọ. Tọ̀.
Ọ̀gá wa rẹ̀ sí. Owó mi ló gbé yìí. Owó mi ló gbé yìí. Etí odò wọn sì wà.
Ààrẹ ní lọ.
Ọ̀bọ wa dúró lérí igi lókè lókè. Bọ́kọ̀ bá wa mú owó kan, yóò wà láró dúró báyìí, yóò wá jù sí. Yóò wá mú owó kan, yóò wà láró dúró báyìí, yóò jù sódò.
Allah.
Yóò mú owó kan, yóò wà láró dúró báyìí, yóò jù sí. Yóò mú kan lódòdó, yóò sùn sódò. Owó lọ sọ sódò yìí dàgbò.
Allah.
Dàgbò owó lọ sọ sódò yìí.
ثم لتسألن يومئذ عن النعيم.
Àbá yìí.
Bàbá.
Yóò bá mú owó kan, yóò jù sí.
Allah.
Yóò mú kan, yóò jù sódò.
Asa.
Tọ́ba wù gbà mí tẹ́mi rẹ̀ bá ajá bàrẹ̀ sí ìgbà yìí. Tẹ́mi rẹ̀ bá ṣe ń gbà mí, ó lè ju méjì sódò.
Okay.
Ó jù kan sọ́dọ̀ rẹ̀.
Allah.
Ajá bàrẹ̀ sí lọ́lọ́yìn. Láàyè lọ́wọ́ wá kí mi torí Ọlọ́run, Ọlọ́run fèrè bó kí mi lásán, Ọlọ́run fèrè irun tó dínú rẹ̀ yàn, irun rẹ̀ ti dín báwọn kò kí mi.
Akramakumullah.
Tójú mi ọ̀wá rí náà ní
Akramakumullah. Akramakumullah.
Tọ́ ọtí sọ yọ̀ọ́ máa da àlùbáríkà nẹ́bí.
Hayyakumullah.
Ọ̀rẹ́ mi nù olóyin.
Bàbá.
Dákun àfáà yìí.
Ọlọ́jà rí pẹ́.
Tọ́ba mú kan yóò jù sódò, ọba mú kan yóò jù sọ́rẹ̀ wa.
Tó.
Tọ́ba wù ńgbà mí àjù méjì sódò. Tọ́ba wù àjù kan sódò àbọ̀níwàrà. Ńgbà tó yá owó bá tánú báàgì.
Ọ̀dẹ̀rí ẹ̀ kodò.
Ọ̀bọ̀dé ní báàgì kò tó gbogbo sówó bẹ̀ mọ́. Ọkàn ju báàgì sí máa ní ọmọ gungi lọ lókè. Ẹ̀kọ́ mọ fẹ́ ká kọ́ mẹ́ o.
Akramakumullah.
Nígbà tákùnrin yọ ka owó rẹ̀.
Bàbá.
Láti mú tàlá.
Bàbá.
Nígbà tí ó ka owó rẹ̀, ó sì déédéé owó halali rẹ̀.
Allah.
Tí ọba bomi láwàrà, déédéé tí ó tà á sí lọ́bọ́sẹ̀kù fún.
Ló ṣe déédéé.
Déédéé yìí tó bomi sí ọ̀bọ́sọ̀ sómi.
Bàbá bomi bomi lọ.
Déédéé omi. Èyí tó déédéé owó déédéé tí nígbà mo mú ike mẹ́fà o tí mo wá bu ike mẹ́ta sí déédéé owó ike mẹ́ta tó jómi omi náà lọ́bọ́sọ̀ sí. Ọwọ́ àkàwá sórí mẹ́fà ó ní Ọlọ́run àsọ ọ̀fẹ́ kí n jẹ haramu.
La ilaha illallah.
Ó sì gba haramu kúrò lọ́wọ́ mi.
ثم لتسألن يومئذ عن النعيم.
Ẹlẹ́kùn kọ́ máa já wa nú pẹ̀lú àwọn tó bí wa. Ẹlòmíì rìn nínú ìrìn àjò ayé tó ṣe pé ẹlòmíì kan ni wọ́n ti lè fọmọ sówó wọn ò fi wá sóògùn owó ni.
Padà ní, padà ní.
Ẹlòmíì kan ni wọ́n ti lè saburúkú wọn ò sé ni.
Ṣé ni?
Ẹlòmíì kan tí ọ̀dà wọn ò sé ni. Wọ́n rìn nínú ìrìn àjò ayé títí tí wọ́n padà sọ́dọ̀ ọ̀tá ni sọ́dọ̀ Allah.
Tí gbìyàn.
Wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ló lè pè mí. Gbogbo ẹtí bẹ́ẹ̀ ayé lónìí tí ọba àmọ̀ bọ́lọ́run ní bá pé yẹn gbogbo nǹkan yòókù tí wọ́n sọ pé ń pè yàn àfà kí ni padà ń já sí àbámọ̀ àdánù ní padà ń já sí gbogbo tí wọ́n tún sọ pé ń pè yàn lẹ́yìn Ọlọ́run.
Allah.
Kí la wá sí láyé? Sáwàlá la fẹ́ wá. Nígbà tá a dáyé ní tá à ń ṣe sáwàlá ń ṣe.
Táwa ni.
Tọ̀ èyí tá a jèrè rẹ̀ sáwàlá mọ̀ọ́mọ̀ tá a rèrè jẹ. Èyí tá a sọ́ọ̀tì sáwàlá sọ́ọ̀tì àwọn kọ́.
Yé wa.
Ó àfà yìí sáwàlá máa sọ́ọ̀tì èyí fẹ́ sọ́ọ̀tì bó ti máa sọ́ọ̀tì bẹ́ẹ̀ lọ máa géènì ọba tó máa ló fún ọ lérè jẹ.
Allahu Akbar.
Wàlá Yusufu mo ti káyà ọ̀tánù fa.
Akramakumullah.
Ẹ ikú la wá torí ẹ̀jọ̀ kólẹ̀ àjọkò torí bàbá àlùbáríkà bàbá wa Alhaji Zakariya Babátúndé Olóyin bàbá sọ́jà Ọlọ́run o.
Allah.
Dákun kẹ́wọn gẹ̀ wọ́n bá wa ṣàánú wọn Ọlọ́run.
Àmín ya walidi. Anta ajlal mar'i fil asari.
وأنت في نظري والله كالقمر.
Bàbá mi.
يا والدي أنت أجل المرء في الأثر.
Dákun jàmá, ẹ mẹ́kọ̀ọ́ nínú ẹ̀ pẹ̀lú pé Ọlọ́run ní pínlẹ̀ lérè o. Ọlọ́run ní sì pé bí kálukú ti jẹ́ o ti parí ẹnu ayé.
Allah.
Ẹni ó lọ sọ́jà lọ fojú winá, ẹni ó sọ ọlọ́pàá fojú wi wàhálà. Dédé tó ní wọn ní náà ni wọ́n ní o. Kéèyàn ká má rò pé báyà àbáwọn ànágọ̀. Gbogbo ẹni ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ayé nísìnyí bọ́ bá padà yá, wọn náà padà sọ bí orin dé fọ́mọ.
La ilaha illallah.
Gbogbo àti ń sáré burúkú nínú ayé lónìí, bọ́ bá yá padà sọ fọ́mọ tọ́mọ náà sọ wípé ah, bámi ẹ mọ̀ tí láì gan.
Síbẹ̀ tí a mọ̀ náà nù.
Síbẹ̀ tí wàá mọ̀ náà ní ẹ̀tọ́ bọ́lá tọ́lọ́ lábọ́lọ́ ti láàrin mọ́ náà.
Allah. Allah.
Wọ́n tún gbọ́ máa sá fún ládùúgbò.
Allah.
Ṣé bó ti mọ̀ náà nù?
Ṣé mo ti fẹ́ mọ̀ náà?
Tọ̀.
Wọ́n tún wọn gbọ́dọ̀ wọn jẹ́ ọ̀rọ̀ màmá sẹ́rùn.
Ṣé bó ti mọ̀ náà nù?
Ṣé mo ti mọ̀ náà?
Lọ́mọ yìí.
Ṣé gbogbo àdé tọ́ sábì tọ́ mọ̀ náà? Bó ṣe sàrà àwọn ọ̀gbá mọ́.
Wọ́n àgbà o.
Wọ́n fura sí sàrà rẹ̀.
خذوا الدنيا بأجمعها فإني بحمد الله مكتفيا بقوتي.
Gbogbogbò la ilaha illallah. Yìí sì tí ilé ayé máa ń pin náà.
Allah.
Ájùmítàlá ọ̀gbọ́.
Gbọ́, báyà tó fi sí.
Yìí sì tí gbogbo ilé ayé máa ń pin.
Báyà tó fi sí o.
Tí a bá kọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé, tí a máa ń struggle, tí a máa ń struggle, yóò máa lọ, yóò máa lọ, yóò máa lọ. Tó bá kàn débi kan àfáà yóò sì pin.
Tó sì pin.
Gbogbo àwọn arúgbó wa tí wọ́n lówó tí wọ́n ń ṣòwò. Ẹlòmíì ta gbàǹjà lásán obì tó wá di pé kálukú ọ̀fẹ́ jẹ mọ́. Ẹlòmíì tó alájọ olóbi, alájọ olóbi, ó sì fi lọ Mẹ́kà.
Ọkọlé.
Alájọ olóbi ó sì fi kọ́lé, alájọ olóbi ó sì fi sọ ìyàwó ọmọ sí gbogbo dáadáa tí èèyàn ṣe láyé.
Ọkọlé. Ọ̀ràn màmá ká. Kí wọ́n ló bí ti ń pin?
Kí ló wá dé tó pin? Ló ta yé ń pin.
Allah.
Tó tó fún Ọlọ́run.
خذوا الدنيا بأجمعها فإني
Èyí ti ṣe táwọn ọ̀gá òṣìṣẹ́ ìjọba náà lẹ́lòmíì yóò sì máa ní ránkì, yóò máa ní ránkì, yóò máa ní ránkì.
Yóò ṣe yìn.
Nǹkan máa wá ṣe yìnyín. Nígbà tí nǹkan ò tí ì rí báyìí, ilé rẹ̀ nìkan ni wọ́n ti tan jẹnẹrétọ̀.
Kí ló pin? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nígbà tí nǹkan ò tí ì rí báyìí, onìkan ní páàkì ọkọ̀ sí, onìkan lórúkọ ọkọ̀ tí páàkì ọkọ̀.
Tó tún ní.
La ilaha illallah.
Nígbà tí nǹkan ò tí ì rí báyìí, ọkọ̀ rẹ̀ làwọn èèyàn wọ̀ lọ yídì.
خذوا الدنيا بأجمعها فإني
Wọ́n sì máa wá nípò, wọ́n sì máa wá nípò. Tó bá sì wá tàsìkò kan, yóò sì wá sí kíni, yóò sì wá pin. Èyí sì táyé ń pin.
بحمد الله مكتفيا بقوتي وخوضوا بالكلام وحدثوني.
Mọ́lẹ̀ Yusufu, ní máa ń bọ̀ wá.
حياكم الله.
Yìí sì tí ẹ wà á máa pin.
Kí ló dé, kí ló pin?
Àwọn bàbá wa sàṣírà wọn lérí omi mi.
Arìn.
Wọ́n sì wọ́n lura lérí àwọn ìyá wa kan.
Dáadáa, dáadáa, tó máa ṣàkọ́tọ́ mọ́.
Irú àwọn ìyá tí wọ́n tún wà lárúgbó tí wọ́n máa fò yìí.
Bẹ́ẹ̀ni.
Irú àwọn ìyá tí wọ́n wà lárúgbó tí wọ́n máa fò yìí. Irú kí ẹ̀rọ kí ọ̀sẹ̀ lẹ́gbàá wọn bẹ ní Ṣàngóde.
La ilaha illallah.
Wọ́n lọ́kọ̀ ọmọ ọlọ́àṣà tí wọ́n sàṣírà wọn. Wọ́n lọ́mọ ìlú táwọn ọmọ ilẹ̀ kóra wọn lákòlù. La ilaha illallah. Ẹ̀yin tẹ́ bẹ́ẹ̀ nu ayé lónìí àbá. Ẹ̀ kẹ́ wo ẹ̀ ń wo dígí ẹ̀ ń tara yín ni.
La ilaha illallah.
Ẹwà ń dà.
Ẹwà ń dà ẹwà ń dà mọ́.
Òun dà máa.
Láwọn ìyá tí wọ́n ní ẹwà tọ̀dọ̀ Ọlọ́run wa.
Wọn ló pa kéèkì fún tó lọ.
Tí wọ́n ló pa kéèkì wọn tó fáyìn. Ṣùgbọ́n àwọn olókìrì wọn ló kankan.
Wọn ló, wọn ló.
Ẹ bá wa lọ tí yàrá wa bọ̀ yóò wá pin. Èyí sì táyé ń pin bẹ́ẹ̀.
وخوضوا بالكلام وحدثوني فلا تجدوا لدي سوى سكوتي.
Ọmọ ànábì Ádámà. Èyí ti ṣe tí ìmọ̀ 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 ń pin.
Ìmọ̀.
Bẹ́ẹ̀ni, ìmọ̀ ń pin. Ìjẹni Ọlọ́run nìkan ni òpin.
Allahu akbar.
Ẹ̀ sí ọ. Tọ́wọ́ ìpé fáàrí ìmọ̀ lèyàn bá sọ pé mo ṣe àfà gbogbo kéwú tí kálukú ké lónìí àfà àwọn ọmọ ti dé lẹ́yìn olúwẹ̀.
La ilaha illallah.
Wọ́n sẹ́ni o, wọ́n sẹ́ni.
Tí wọ́n gbà á táwọn bàbá kéwú hù lọ́yẹ̀ wọ́n wọ́.
Wọ́n sì ti kéde ha ogójì ọdún.
Wọ́n sì ti ń ké lábá kí wọ́n tó bí kí wọ́n tó bí wọ́n ti ń ké ní àrà ní àrà hù lọ́yẹ̀ kọjẹ.
La ilaha illallah.
Wọ́n bá sì ṣàlàyé fún wọn, wọ́n sì gbà pé àwọn yóò kúrọ́ lóòótọ́ o. Hù lọ́yẹ̀ kọjẹ o.
Láti jọ ìkéde ṣe ó túbà.
Ìmọ̀ ń pin.
Ń pin o.
Ìmọ̀ ń pin.
Kí o dópin.
Àwọn èèyàn kéwú dópin. Àwọn èèyàn kéwú tí màá ń ba ìmọ̀ lẹ́rù. Wọ́n ní káàfà ní oṣù wútúbà fà. Nígbà tí láti jẹ́ yòówù ló sì máa gbọ̀n. Nígbà bá rí pé àwọn kìnìún kan ní wọ́n tún bẹ́ẹ̀ jòkúlẹ̀.
Àwọn wọlé yìí.
Àmọ́ kan ní òpin ìjẹni Ọlọ́run ní ìpín.
Allah. وليس يضرني نعتي بسوء وعند الله قد عرفت وفوتي.
Málẹ̀ Yusufu. Ẹ dákun tí mo fẹ́ kálukú dì mọ́. Ikú la mọ̀ torí ẹ̀dùnkúlẹ̀.
Náà ni, náà ni.
Ẹ̀mí lọ́wọ́ àpè yìí o.
Lópin yìí o. Òpin sí pin náà.
Ẹ wò báwọn yẹn ṣe mánéjì àlàáfíà tó ẹlòmíì tíráì níbi àlàáfíà rẹ̀ bá.
La ilaha illallah.
Àlàáfíà yẹn dẹ̀ pin.
Hey.
Àwọn yẹn tíráì níbi àlàáfíà. Ẹlòmíì sọ jíjẹ, ẹlòmíì sọ mímu, ẹlòmíì sọ jáde, ó sọ àgò tí sùn, ó sọ àgò tí jí. Àníṣàn Aláàjì lọ ń wá lọ, agúnnáṣàn ti lọ àwọn òlè wọn wọ́n ti sùn.
Wọ́n ti sùn, wọ́n ti sùn.
Allah.
Ẹlòmíì sọ àlàáfíà rẹ̀ débẹ̀.
Ẹlòmíì ò ti mú méjì tí máa ní ìsọ̀gbọ̀n ọdún.
Nítorí àlàáfíà lẹ́lòmíì fi mú mi gbóná.
Bẹ́ẹ̀ ni.
Nítorí àlàáfíà ẹ̀rọ Ọlọ́run kan ẹlòmíì ọ̀jẹ̀ nítorí àlàáfíà.
Allah.
Ẹ̀rọ Ọlọ́run kan fẹ́yàwó méjì.
Na'am.
Ó fẹ́yàwó àkọ́kọ́ wọn jọ ń bẹ, ńgbọ́ yọ fẹ́lẹ̀ kejì.
Ok.
Ńgbọ́ wá fẹ́lẹ̀ kejì lọ́wọ́ sọ fún wọn pé tọ́ wá lóòótọ́ méke ni ọ́. Àmọ́ wọ́n máa sọ̀dọ̀ ìyàwó rẹ̀ ńjọ́ méjì. Wọ́n máa sọ̀dọ̀ ìyá rẹ̀ ńjọ́ méjì. Wọ́n máa sọ̀dọ̀ wọn náà ńjọ́ méjì. Wọ́n máa fọjọ́ mẹ́ta yókù sẹ́mi.
Ọ̀sẹ̀ kan pé.
Ọ̀sẹ̀ kan pé wọ́n pa ẹnì kan mọ́ pa mí.
Allah. وليس يضرني نعتي بسوء
Àbá kí ló ṣe ń? Ọ sọ àlàáfíà rẹ̀ ní.
وعند الله قد عرفت نعوتي.
Àwọn mẹ́yà sọ àlàáfíà àwọn tó náà dákun jàmá. Nígbà àsálàáfíà náà tó ń pin.
ويا دنياي لست أراك إلا هباء فرع لي أني وفوتي.
Ayé Abrahamu náà alàgbágbó ẹ máa wọlé. Málẹ̀ Yusuf.
حياكم الله.
Ẹ dákun gbogbo kálukú wa tá à ń bẹ láyé jábútẹ́ ni wá.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé ajé jábútẹ́ ni fi ń ṣe wá sí ṣe. Kódà gba ẹwù wá, àwọn ẹni tó gbádùn ayé láyé ní máa sọ.
Ẹni ọgbádùn aláyé láyé bí ẹni wòrò sí.
Allah.
Láti bọ́lá mọ́jà wá wòrán.
Allah.
Bí a jòkó lẹ̀ sí láti mọ ní gómìnà àná àti gómìnà jẹta àti gómìnà jẹni àwọn afọlẹ́rẹ́ báyìí. Èyí àwọn tí ń ṣe lọ́wọ́ ìnáà tó wòrán ẹ̀ sí ọ ẹ fẹ́ dé.
ويا دنيا لست أراك إلا
Àwọn tí ń ṣe lọ́wọ́ ìyá báyìí láti ka ọdún fún wọn yìí.
Bẹ́ẹ̀ni. Àyà wọn
Kódà àwọn ìyá ti sírò yóò tó kù.
لا إله إلا الله.
Àwọn làyà wọn ń já.
Pé yóò pé o.
Gómìnà stéètì kan ó nínú ọdún tó ń rí tó sáré jù láyé ọdún second term wọn ò sí.
Kì í ṣe alóògbé fún bàálù.
Ọdún tó ń rí tó yá ju tó yára jù láyé ọdún second term. Àwọn kan búra fáwọn ó yá ọdún kejì ọdún kejì ó kàn lọ ó kàn wọ́n kàn wọ́n election.
Sálárì ni.
Ọgbọ̀wọ́.
ويا دنيا لست أراك إلا هباء فرح لي أني وفوتي.
Ẹ dákun ẹ wá sọ tá à ń lò yìí sì ń gbó. Èyí sì kí ni ń gbó fìlà.
Ní gbò. Ẹni Ó ní kẹ́míkà ni.
Ebi náà làákàn fi ń bọ̀. Àmọ́ èyí èrí ní kẹ́míkà ní tí fìlà fi ń gbó.
Ti ń gbó.
Mánà Yusufu.
حياكم الله.
Ọrùn sì ń gbó chéènì.
Ń gbó. Ń gbó.
Àyàwó àlọ́ chéènì wọn ni àti ní já ó gbó ni. Ọwọ́ sì ń gbó aago.
Ń gbó.
Etí ń gbó yarí ni.
Ń gbó.
Èyí sì ti di ń gbó sòkòtò.
Kí ló dé tọwọ́ já tẹ̀sùn bá?
ويا دنيا لست أراك إلا هباء فرح لي أني وفوتي.
Ayé aṣọ ọ̀já máa ń kankan.
لست أراك إلا لست أراك إلا
Àwọn là ń pọ́n ọlé kọ́dọ̀ pọ́n wa lé kankan. Ayé àwọn là ń bùkátà rẹ kọ́dọ̀ bùkátà wa kankan.
لست أراك إلا
Béèyàn bá ń jìyà, béèyàn bá ń jìyà, ọ̀ ń kà lọ náà ni.
Ó yẹ kó dá dúró.
Ó yẹ kó dá dúró nígbà tó máa ń jẹ ayé kọ́ ọmọ ká. Nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ sí jẹ inú wa kà ó ti lò pẹ́ ó tún ká ti gbà yà mọ́ ni.
Ọkà máa wò.
لا إله إلا الله.
Níjọ́ tẹ̀dá máa ń bẹ nínú ìnira, ó yẹ kọ́ lọ́wọ́ máa kà.
Wọ́n dá dúró. Dáàdì fún ọ.
Bí a yẹ ká fi dí fún ọ.
Ń kà lọ ni.
Gbogbo wa ni COVID jọ sojú, COVID-19 jọ sojú wa ọdún méjì ọdún 12 àfi lè jáde, kódà àwọn òní máa kà lọ.
Allah.
Tó ti bẹ́ẹ̀ náà wọ́n dínkù ní ọjọ́ orí wa. Àsáwà la fẹ́ràn ayé àsáyé.
ويا دنيا لست أراك إلا هباء فرح لي أني وفوتي.
Ayọ̀ fẹ́ràn wa. Ẹ̀yin mọ́mi ayọ̀ fẹ́ràn wa.
Fẹ́ràn wa o. Àwọn làwọn amáyá.
Ẹ dákun ẹjọ́ ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bí yẹn bá ti wà lórí fílì yẹn máa ṣiṣẹ́ lérí iná ni.
Allah.
Bí yẹn bá ń wà kìlá máa tẹná. Ẹ bá ti lò gbèsè ayé tó bá ti pé 40 bá ti ní kọjá, tí 50 bá ti kọjá, èèyàn ṣiṣẹ́ lérí iná ni.
Máa wá bíréèkì o.
Máa mọ̀ fẹsẹ̀ ọkọ̀ gbẹ́sẹ̀ ẹ ọ̀fẹsẹ̀ ẹ bírèkì kalẹ̀ díẹ̀ díẹ̀.
Ọ̀ndà fírì nù.
Ó ti ń tọ́lọ́ ti dà fílì ayé náà. Àwọn tí wọ́n rí dámà, wọ́n ní bàbá wa lọ 90. Wọ́n wá ní 82 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí tó Al-Qur'ani àti Dalailul Khairat. Tábà wo 82 sóní ọdún mélòó?
Ó lé 40, ó lé 40.
43 years. Kí ẹ wá ẹ́ 43. Wọ́n sì lọ 90. So that's bóyá láti 50, 47.
Wọ́n ṣiṣẹ́.
47 wọ́n ti sísẹ̀ lórí iná pé n tí ìlú pàdé Ọlọ́run.
Allah.
Wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́.
Kálukú ti di apàdà síbi tí ó padà pẹ̀lú Ọlọ́run. Ó ti dàgbà tó náà tún bẹnu tó ń bọ́kọ̀ rẹ̀ du tó ń bọ́kọ̀ rẹ̀ fa wàhálà.
Àwọn àjọ fà á.
Wàhálà kí lọ́wọ́ máa fà tó ọ̀gbọ́n tó fi pàdé Ọlọ́run.
Gbẹ́sẹ̀ lé nánu.
Àfáà yìí, èyí ti ṣe tó ṣe pé nínú ọ̀dọ̀ rẹ̀, ó ronú kíni tó fi táwọn ọmọ rẹ̀ ó fi jẹ́yàn.
Bàbá.
Iṣẹ́ ọwọ́ kọ́mọ èèyàn fi jẹ́yàn fa. Àdó òbí lọ́mọ èèyàn fi jẹ́yàn fa. Àdó òbí lọ́mọ èèyàn fi jẹ́yàn. Ah, kò ti yẹ kó rí nù ìyá wọn ìjẹ́ bẹ́ẹ̀. Ah, kò ti yẹ kó rí nù aládùúrà nìyá wọn. Kò ti yẹ kó rí nù onísùúrù nìyá wọn. Kò ti yẹ kó rí nù ẹ́ ọmọ ìlà wọn sáyé bẹ́ẹ̀.
Yóò àyà wọn jìyà, ọlọ́gbẹ́ lọ́wọ́.
Nítorí wọn fi yanjú nù bá.
Àwọn nọ, àmọ́ yóò sojú ẹ̀mí.
Àmọ́ àjọ kò sí inú. Àjọ kò sí inú. Àjọ bẹ́ẹ̀ nù. Ọ̀rọ̀ lè bẹ̀rẹ̀ ní sọ̀mọ́ngòrò.
Wọ́n máa wọ́n tó tú àwa ni.
أكرمكم الله. فلن أبني بأرضك لي بيوتا ففي الجنات قد بنيت بيوتي.
Ẹ dákun jàmáà, sẹ́ni gbogbo àwọn nǹkan wọ̀nyí. Òun náà ni àlàákùn ta ké ní bẹ̀rẹ̀ náà ní tó tọ́ka sí náà.
Ọ̀já gbádùn.
Ní kí n bò là ń lọ gan. Bò la fẹ́ já sí gan.
Tọ̀.
Kò sí síbi tá a já sí kọjá sáré.
Ibẹ̀ náà ni ibẹ̀ lá lọ.
Sáré náà lè dọ́ já sí.
Èsì sítáyọ̀ wọ bẹ̀.
Àfáà yìí.
Bàbá.
Ẹ bí tí wọ́n ti mú aṣọ tí wọ́n kàn láàbò wá lọ.
Ọ̀tán.
Ẹ̀rọ kó sẹ́sì ẹ̀sìn kìnìún kan. Ẹ máa kó sẹ́sì aṣọ.
Ẹ kó sí.
Ẹ máa lẹ stóònù.
Ẹlẹ́.
Ẹ máa ṣe gbogbo ẹ̀. Sí ọ, wọ́n bá wo aṣọ stóònù kó lára yàn. Wọ́n fi ordinary.
Allah.
Ordinary aṣọ ni wọ́n fi sin wa. Wọ́n sin mùsùlùmí wáyé ní wáyé yẹpẹrẹ. Yẹpẹrẹ la wáyé.
La ilaha illallah.
Ní gbogbo ẹ̀dá yòókù náà ti wáyé yẹpẹrẹ tí wọ́n mọ̀ pé yẹpẹrẹ làwọn wáyé mọ́. Sẹ́gbà tá a dá yìí wọ́n tó fa so buhálà.
Bẹ́ẹ̀ ni, a máa sọ wá ni.
Àmá sọ wá, a sì máa ń dábàá, à ń bọ̀ ni. Ṣé bá àwọn wèrè kan tí wọ́n kiri ayé kí wọn, tí wọ́n sì ń lóyún bẹ̀ náà, aṣọ ìkísà wèrè rẹ̀ náà yóò fi yí ọmọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n sì fi tọ́.
Ọkọ̀ rí òróró aṣọ ọ̀rá nǹkan ọmọ, ọ̀rá nǹkan ọmọ, ọ̀rá nǹkan ọmọ.
Ọgbọ́dọ̀ jìyà.
Ẹ̀rẹ́ kó dìjà nípò.
Tára ti wèrè.
Tára ti wèrè. Sọ́wọ́ lọ́mọ ni ọmọ yìí.
Allah.
Àfáà yìí.
Akramakum Allah.
Wọ́n là ń lọ gan kálukú ọ̀rọ̀ fúnra rẹ̀. Bàbá wa ṣe àwẹ̀ tọ́ lọ, wọ́n sì ṣe léyà ilé yìí tọ̀. A sì ṣe léyà jọ ni wọ́n bọ́ lọ́wọ́ mẹ́mí dẹ̀mí kó kálukú wa lájọ wí, àti tí wọ́n ní dẹ̀mí. Kásì máa fojú wo pé táwọn jágbàlagbà gbogbo ẹni tọ́jọ sọ pé Ọlọ́run jáde ní kí ó dà.
La ilaha illallah.
Bọ́lá Yusuf.
ويا دنيا لست أراك إلا هباء فرح لي أني وفوتي.
Ẹkún pa mí nínú ayé. Ní tí ń pa mí lẹ́kún nínú ayé òní wípé gbogbo àwọn èèyàn dáadáa.
Tí wọ́n ní àníyàn dáadáa nínú ọkàn, tí wọ́n láníyàn dáadáa nínú ọkàn, ó sì gbà fún wọn ayé Ọlọ́run kó sì múṣẹ fún wọn.
Sí kálukú.
La ilaha illallah.
Ẹlòmí ò dìde nínú ayé rẹ̀ àníláwà pẹ̀lú ògbó Ọlọ́run bá lọ́run bá tilẹ̀ Ọlọ́run bá ṣàánú mi, gbogbo káàlẹ̀ wa, gbogbo tó dára àlàbà yìí ní gbogbo ẹ̀yìn tó ń kọ́.
Bá tún kọ́ kí ni wà náà jọjú. Kọ̀ gbá fún wa.
Ó sì tó gbà fún wọn lóhùn.
Ẹ̀kọ́ wá tẹ́kù.
Ọmọ mi sáré sáré pé níyọ̀ yá mi núyà, níyọ̀ yá mi núyà, ó sì gbà fún.
La ilaha illallah.
Ayé Ọlọ́run ọmọ fi ọmọ dájú wa nínú ayé.
ويا دنيا لست أراك إلا
Ọlọ́mọ mi sáré pé wọ́n yọ bàbá mi núyà. Ọlọ́run nínú ayé ọmọ dájú wa nínú ayé, ó sì gbà fún.
لست أراك إلا هباء فرحلي أني وفوتي.
Èyí àti ṣètò dájú wa nínú ayé báyìí tó ṣe wípé àwọn òbí kan bẹ, wọ́n fẹ́ sin ọmọ débi tí tẹ́tẹ́ kò ní bà.
Kò ní bọ́ mọ́mọ́.
Wọ́n fẹ́ gbé pẹ̀lú ògùn Ọlọ́run lè fọkàn balẹ̀ tẹ́mi mi bá ń bẹ òbí bá fẹ́ kàwé di ọkà.
Ẹ̀mí ò ta. Ẹ̀mí jà lọ.
Ẹlòmí ẹ̀mí já rọ, ẹlòmí ẹ̀mí ọ̀já rọ kọ̀ọ̀rọ̀ náà mọ́.
الله.
Ọlọ́run ọmọ dájú wa nínú ayé.
ويا دنيا لست أراك إلا
Ẹni ọba rí tiẹ̀ ṣe nǹkan kan téèyàn bá wò kéèyàn ṣe bẹ́ẹ̀ bó ti wò kó kéré ma máa dúpẹ́ pẹ̀lú opportunity ni ọkàn bọ̀ ni.
هباء فرحلي عني وفوتي.
Ọlọ́run kan bọ̀ ọ́ sẹ́ni.
الله.
Ọlọ́run bọ̀ ọ́ sẹ́ni. Ẹni tí ó sì yàwó ọmọ náà gọ̀, ó wù sí Ọlọ́run ní ọ̀yọ̀ǹda.
Ó wù. Ọ̀yọ̀ǹda nù.
Ẹni tí ọ̀rọ̀ ọmọ ti ẹ̀rá débi tó ga kò sí kò náà gọ̀, Ọlọ́run ní ọ̀yọ̀ǹda, Ọlọ́run ní ògùn. Àwọn kan tí mo ti ẹ̀ dúró sèse ọmọ rárá, wọn àwọn kọ́, Ọlọ́run ní ògùn wọn.
الله.
Lílọ ní ti lajú tó yìí títí di sin náà, àtúnbá ilé àwọn bàbá àjẹta.
الله.
À ń bá ilé àwọn bàbá àjẹta lẹ́fẹ̀ẹ́ bàbá bàbá wọn lọ́kọ̀. Ìlú ti lajú táwọn gá ayé tó bẹ̀rẹ̀ dáyé wà àwọn ayé olóko mẹ́gbà tí ọba kò lọ́dọ̀ tèèyàn kọ́.
الله.
Ìjẹ̀wò súnù.
Kò sún bòmí, kò sún.
Dágídí ló ṣe.
Ọlọ́run dájú wa nínú ayé ìpọ̀ o, dájú wa púpọ̀ o.
Ọ̀dájú wa.
Ọlọ́run wa ni ẹ dájọ́ síbi tí ì ti ní dájú yín.
ما شاء الله.
Ẹ dájọ́ síbi tẹ́ ti kó. Ní tí ọ̀jẹ́ nìkan kan wá lọ́lọ́run fún ní kórè ní àyàn ni wípé àjọsọ àṣìṣiṣẹ́ sọ́dọ̀ rẹ̀ nípa àyà yín.
الله.
Iṣẹ́ ọ̀run ló ní á ṣe, kọ̀ọ̀rán wa níṣẹ́ ayé torí àṣìṣe tá a fi wáyìn.
كرمكم الله.
Tó bá bára rẹ̀ tá sọ bẹ lọ́rùn rẹ̀ yàn yín, òṣìṣẹ́ rẹ̀ ó bùn ọ ni. Tó bá bára rẹ̀ kó bímọ ní àyín, ó bùn ọ ni. Tó bá bára rẹ̀ kó ọ̀rọ̀ ma tó ọmọ yanjú ní àyín, ó bùn ọ ni. Tó bá bára rẹ̀ nípò gíga ní àyín, ó bùn ọ ni. Tó bá bára rẹ̀ kó lérí ọkọ ní àyín, ó bùn ọ ni.
Ó pọ̀ ní.
Ó kàn fi sọlá fún ọ ni o, sọlá ni o, sọlá ni o.
Èèyàn yá ìtì olóbìnrin.
Ẹ̀mọ èèyàn tó yá ìjọ ọ̀rọ̀ kọfẹ́, ẹ̀mọ èèyàn tó sì yá ìlọ́kùnrin náà tí ó níyàwó. Gbogbo tó bá mú wa ní àyín bónọ́ọ̀sì ni. Tó bá ipá bá mọ̀ bẹ́ẹ̀, ẹ̀gbọ́n ò ní bínú àbúrò. Tá a bá mọ̀ bẹ́ẹ̀, àbúrò ò ní bínú ẹ̀gbọ́n. Bá bá mọ̀ bẹ́ẹ̀, kọ́dọ̀ kò ní bínú ìyàwó ẹ̀.
الله.
Àwọn kan bẹ nínú lónìí sójú pé ń sì ń sáré kí lérí pé ìyàwó òun ní jù ú lọ sẹ́. Àwọn kan bẹ bẹ́ẹ̀ lónìí. Ọmọ tó ẹgbẹ́ tí wọ́n ń kó wọn náà, wọ́n ní wọ́n máa sanwó àlùbáríkà, wọ́n sì san.
Wọ́n sì ṣàdúrà rẹ̀.
Wọ́n sì ṣàdúrà rẹ̀. Ó ní olùkádàrá tiẹ̀ àdúrà tí wọ́n ṣe lérí lọ́sẹ̀.
Kí ló ń sáré ká?
Ọwọ́ ní tó bá fi kànáà pé wọ́n ọmọ gun mọ́tò obìnrin, ọ̀yà máa rin sẹ́ni, ó sì rìn.
La ilaha illallah.
Ó rìn o.
Ọ̀rẹ́ ni bọ̀ ń bàtà.
Nítorí pé déédéé tá a ti pé tiẹ̀ nù, déédéé tá a pé tìyàwó rẹ̀ nù. Ó àfáà yóò gbọ́.
Bàbá bó ti rí náà nù.
À ní báwọn yíbò lówó, yíbò lówó, yíbò tó wà tìyàwó rẹ̀ jọ bẹ́ńsọ̀, tálámà tó lówó náà méjèèjì.
Àwọn méjèèjì báwa ti yàrá wáyà.
Ńgbà wọn ti pa ìfẹ́ pọ̀, tálámà tó lówó. Ẹnìkan mẹ́rin ní olówó ní yíbò àtìyàwó ẹ̀. Bóyá bàbá tìyàwó lólówó tó sọkọ́ dèèyàn. Àwa sì dóyìn àyè pé àsáfẹ́ kọ́ da fún ìyàwó tiwa.
Ó sì bímọ bá.
Ó bímọ fún, ó bímọ fún. Àmọ́ kò sí wàhálà. Ẹni ga bọ̀rọ̀ ni. Ẹni débi tẹ́ ń lọ bọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ní.
Ẹni débi tẹ́ ń lọ báwọn. Sẹ́gbà tó bínú bínú nísìn, owó léèwé ọmọ ní òrídà alẹ́.
Orí dalẹ̀.
Ìyàwó ẹ̀ náà ní padà sanwó sùkú ọmọ.
Òun ni lọ́dún kejì lọ́mọ tó ṣe wáyé kì.
La ilaha illallah.
Ẹni gbà kíyàwó rẹ̀ sanwó, ẹni gbà kíyàwó rẹ̀ sanwó, ẹni gbà kíyàwó rẹ̀ sanwó. Ọdún kejì lọ́mọ tó ṣe wáyé kọ̀tán.
Tó ṣe wáyé kì. Àjọ tó dá ní orí kò.
Àfa orí dápé ni.
Orí dápé ó ti jáwó.
Tálẹ̀ fọlọ́hún pè gan.
Tẹ́lẹ̀ fi ń pè tẹ̀ gbà fún.
Tẹ́ gbà fún, tẹ́ gbà fún, tẹ́ gbà fún. Ó sálímì la amúra àtàjìdìnnà.
سلم الأمر تجدنا، سلم الأمر إلينا.
Allah.
نحن أولى بك منك، نحن أولى بك منك.
Ìyá wa ẹ̀rí níta gbọ́lọ́dọ̀ bàbá wa làjẹ́ àgbà àánú pé sálímì la amúra, jọ̀wọ́ ọ̀rọ̀ fọlọ́hún.
تجدنا.
Ọmọ aláàánú àwọ̀ Ọlọ́hun.
سلم الأمر إلينا.
Ju ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fáwọ̀ Ọlọ́hun, ju ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fáwọ̀ Ọlọ́hun. Torí pé nánú àwùlá
بك منك، نحن أولى بك منك.
Èyí ti sẹ́tọ́ ìpẹ́ nínú gbà wá ìyá àrùn wa pọ̀. Àrùn ṣe ní pọ̀. Nígbà tó kàn wá dọ̀tí.
الله.
Àrùn pọ̀, ọkàn wá dọ̀tí. BP pọ̀. Ní tí ń kó wa láyé òkè pọ̀.
Ọkàn wa balẹ̀. Àpò ṣe balẹ̀.
Gbogbo àwọn àlùfáà yìí máa sọ kíní kan nínú àwọn tó gbà fọlọ́hun dáadáa làwọn àlùfáà.
Bẹ́ẹ̀ni.
Inú àyè táwọn àfáà fi gbà fọlọ́hun, òun náà ni káwọn àfáà òde jòkó lẹ̀, wọ́n wá lè jẹ́ ọmọ kéwú kékeré, wọ́n ní yọ́ darí ètò, wọ́n yà jòkó, wọ́n ní kọ́ máa pawó. Àwọn bá jòkó, káwọn bọ́ máa ṣe lọ. Bí àwọn bá ti fúnra wọn sinmi nù.
Òun nà ìjọ ọmọ bá padì wọn lọ déédéé.
Tọ́ àfáà nígbà wọn bá ti parí tọ̀, àfáà abúlé akíní, Ọlọ́run jẹ́ àlùbáríkà, Ọlọ́run àlùbáríkà tí ó pọ̀, Ọlọ́run àlùbáríkà tí ó pọ̀.
Ọtí òun náà lọ́rùn ní lọ́nà.
Ṣe bá àwọn kan lọ́kọ́ àwa? Àwọn kan lọ́kọ́ wa.
الله.
Gbogbo àwọn tọ́kọ́ wa tọ́kọ́ wa tọ́kọ́ wa kọ́ ni wọ́n hàn dédé hàn dé.
لا إله إلا الله.
Wọ́n sì gbà fọ́lọ́hun lára wa.
سلم الأمر تجدنا.
Àníwọ̀n náà gbà fọ́lọ́hun.
سلم الأمر إلينا.
Ọ̀rọ̀ rẹ ti sọ́dọ̀ àwọn Ọlọ́run yẹn yẹn.
نحن أولى بك منك. نحن أولى بك منك.
Ẹ̀rẹ́kọ̀ọ́ wá ẹ̀rí wá sí ni o, wá sí ni o. Wọ́n fọlọ́n bẹ̀yìn. Wọ́n bẹ̀ẹ́ bá gbọ́ wọn ni wọ́n sọ pé lágbájá lọ lóòbó. Bẹ́ẹ̀ bá gbọ́ níta lọ lóòbó. Nínú tí mú wọn lọ lóòbó láyé nípa ẹnìkan ọ̀rẹ́ nìkan.
الله.
Nínú tí mú wọn lọ lóòbó nípa ẹnìkan ewu ẹnìkan lọ́hùn. Ẹ̀rọ kọ̀ tí ń lò ọmọ yóò ní yóò náà lóde sọ̀nà àwọn alámúdélẹ̀ yìí àwọn aláṣẹ kìnìkan kò sí lọ́dọ̀ tiwọn.
الله.
Olówó tán kọ̀ mọ̀ wá mọ́ sọ ẹ̀kọ́ tó ẹ̀kọ́ níbẹ̀ lágbájá kọ́ ni ọ̀dọ̀ mi nìyá rẹ̀ gbé.
Ní wàá ní kẹ́ni.
Èmi wọn ti ya ìyá rẹ̀ ìyàwó.
Ọ̀hún. Ṣé bẹ́ẹ̀ nìkan ló sì wọ̀?
Àfà ìdàpọ̀ ẹja tútù ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni ká lè lálàáfíà.
Kálí lálàáfíà. Ká fẹ́ràn ẹ̀sìn wọn mi, ká fẹ́ràn ara wa, ká tútù ẹ̀mí síra wa.
Èèyàn fi dánkù.
Àfà yìí ẹ wo fìtínà wa pọ̀ nínú ayé.
Ọ̀pọ̀.
Fìtínà àìnífẹ̀ẹ́ ara ẹni, àìnífẹ̀ẹ́ ara ẹni, wọ́n sọ kálukú da láì lálàáfíà. Àwọn alákan bẹ bí yẹn bá la bí yẹn bá dọ́dọ̀ àwọn àlùfáà àwọn onímọ̀ lè jẹ ká kò sí kankan bí aláyì. Àwọn bàbá ti lẹ́ni tó ń rẹ̀ léra wọn. Àní
Ọ̀sẹ̀ ewúrẹ́. Bí òpin tá ọ̀sán lábọ̀.
Àní mo rí kísà.
Ẹ tún tún wò.
Ẹ tún wò dáadáa. Kí n wá lálàá kí n wá ní mo fẹ́ gùn ọ̀kadà. Mo wá yí báyìí nígbà tí inú rẹ̀ mo yí sí. Mo ti mọ̀ kọ́wọ́ rẹ̀ ní lásìkò ní òjò tá a wà yìí.
Ọlọ́run ni Ẹrẹ̀ náà lọ́pọ̀.
Ẹ̀rẹ̀ náà lọ́pọ̀.
أكرمكم الله.
Ẹ̀rẹ̀ náà lọ́pọ̀.
سلم الأمر تجدنا.
Èyí jẹ́ ń darí sọ́dọ̀ àwọn olóògùn.
سلم الأمر إلينا. نحن أولى بك منك. نحن أولى بك منك.
Jẹ́nẹ́rà wà sínú o. Wọ́n mọ̀ wá gbá ọjọ́ ìdarí sọ́dọ̀ àwọn tó pè yìí. Ẹ̀dàpẹ̀já fẹ́ràn ara wa o.
الله.
Àwọn bàbá wa yìí gbogbo tá a torí ẹ̀jọ̀ gbogbo tá a ń ṣe níròyìn fún wa ní pé ìròyìn pé wọ́n rí lò. Gbogbo wọn rí lò, wọ́n rí dáadáa sí láì. Àmì ẹ̀dàkùn mọ̀bẹ̀yìn ló kọ́ Ọlọ́run gbogbo èèyàn ọmọlókun. Ẹ fẹ́ràn ara yín o. Al-Qur'ani wattaqullaha alladhi tasaaluna bihi wal arhama.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
Ẹ̀pẹ́ okùn ẹbí ẹ̀mọ́jọ tọwọ́ yín já o. A lè máa ṣe bákan náà o. A lè máa ṣe bákan náà. Àfáà yìí, Ọlọ́run òkú sẹ́.
Fara rẹ̀.
Ajímútàlá.
Ọ̀hún sàdánkátà rẹ̀.
Wá sí tí wọ́n fẹ́ ṣe fún ọ yìí, aláàjọ àti kíni àjọra wa.
Àjọra òní.
Pẹ̀pẹ́ kódà àjọra wa rárá.
Tí wọ́n jọ bí wa.
Wàláyé àjọra wa. Nítorí ṣe déédéé tábúrò pé ẹ̀mójúkó ẹ̀gbọ́n lè bá àmójúkó.
Ànígbà ànígbà rárá ìnígbà.
Dédé ọ̀rọ̀ kan ṣoṣo náà.
Ìnígbà o.
Làákà yóò sì yàtọ̀ síra wọn.
Àjọra.
Tẹ bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹni tó ní àmójúkó yóò sọ rísìn. Tẹ bá sọ ẹni tó ní àmójúkó yóò ní kí àǹtí kí ni ìjà fi gbogbo ẹ lè sí àjọra wa o. Ìdápẹ́ lọ fẹ́ràn ara yín o. Kò sẹ́ni tó inú ayé ẹja bẹ̀rẹ̀ ká ṣe sùúrù.
أكرمكم الله.
Nítorí pé nǹkan ọ̀dọ́gba. Nǹkan ni mo ní ọ̀dọ́ kìí ṣe nǹkan ọ̀dọ́gba.
Òkè.
Tí ẹ bá jókòó tó fẹ́ wá reason fún ayé, tó bá sì yà ó rí pé ọ̀ní gbádùn ara rẹ mọ́. Kí wọ́n kan náà nìkan máa sọ wípé àbúrò mi ọ̀mẹ̀tọ́ mi sí mi. Ìwọ náà lọ́padà máa sọ pé ọkọ àǹtí ọmọ wa lánàá, ọmọ wa lánàá. Ìwọ kan náà ló tún máa sọ wípé bọ̀dá kìíní ìyàwó rẹ̀ rí wa fín. Ìwọ kan náà ló tún máa sọ wípé àwọn ọmọ àǹtí ọmọ bá ti jẹ́ táǹtí wọ́n máa gbé ìyàwó pamọ́ bọ́ lọlé wọn ní àwọn sùn.
Lágbájọ́ ọmọ ìpínlẹ̀ àwọn ìpínlẹ̀ wa ló ti kéwì. Wọ́n tó gbé yóò náà sẹ́nu.
Tí yẹn bá gbé nǹkan sẹ́mi, gbé nǹkan sẹ́mi, gbé nǹkan sẹ́mi púpọ̀. Àbá èèyàn padà nígbàdùn ayé òun náà. Ẹ̀ sì ni èèyàn ní ní ẹnìkan torí kò sí ẹni tí ò lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni. Ta ló máa tán lọ́dọ̀ Ọ̀ní dánìkan náà.
Èèyàn ní ṣe kíni? Torí kò sẹ́ni tí ò lẹ́sẹ̀. Ó àfà yìí, wàláì, ẹ̀rí ẹ̀ dákun mo fún sí ọlọ́mọ yìí, jẹ́nẹ́rà wà sí ní ṣe o.
Bàbá.
حياكم الله.
Ẹ̀rọ Ọlọ́run kan pè mí ní bí ọ̀sẹ̀ méjì sí Ọlọ́run fẹ́ rí mi, sáà dàbí láàmú kó fẹ́ rí mi. Ìwà aráyè, ó wá padà send message sí mi, message olóòrùn ni mo ṣẹ̀ṣẹ̀ ká message. Ó wá ní mo ti mọ̀ pé wọ́n gbọ́rọ̀ wọn wá báyìí. So kò sí wá sí tèmi máa mi sùn Ramadana, mo sì mọ̀ pé lágbájá yẹn rẹ̀ close náà lè wá fi ṣe wá sí inú àwẹ̀ gbogbo ẹ̀ mo sì gbọ́. Àmọ́ wọn ní kí wọ́n sàlẹ̀ wọ́n wá pe nọ́mbà rẹ̀ kò gbé, wọ́n á send kìíní sí. Èmi ọmọ ń tàn sọ yìí o.
Òye mi o.
Tẹ́lẹ̀ mi fi ọ̀rọ̀ èèyàn sọ̀rọ̀ o.
أكرمكم الله.
Mi fọ̀rọ̀ èèyàn sọ̀rọ̀ yìí kàn máa sọ tèmi ni o. Tí n bá sọ mi tó bá ṣe dédé ọkọ ìyàwó mi, mo ti rọ́kọ ìyàwó tó wá bá mi rí pé tọ̀, mo ti mọ̀ pé wọ́n á fẹjọ́ sùn yìí. Àmọ́ wà láyé pé wá pọ̀ ní níta ní.
Ló sì dàbí nǹkan.
Ó ní mọ̀ ọ́. Mo ti mọ̀ gbọ́dọ̀ yín náà yọ̀ wá. Wàláyé mi sì máa ṣe fún tẹ́lẹ̀.
Ìgbà ló dàbí nǹkan o.
Ìgbà ló dàbí nǹkan. Ìgbà wo ta ni bá dàbí nǹkan fún?
Kọ̀mọ́ fún mi má ní o.
Ọlọ́run kọ́ máa fún mi má ní.
Kọ̀mọ́ fún mi má ní o.
Mi ẹ sọ́kọ yẹyẹ. Mo fún sí Ọlọ́run bí ọyẹ mọ̀ ìyàwó rẹ̀ yẹn mọ̀ ọ́, mo wí tèmi ni o.
أكرمكم الله.
Bẹ́ẹ̀ náà tẹ́ bá ní táwọn tí ń bá ń sọ̀rọ̀ dákun wá sí jẹ́nà wá sí ni. Pé mọ́mí tẹ́ ẹ bá ti wà yìí.
Na'am.
Ọmọ kéwù ni. Ọmọ kéwù ni. Tá a bá bí ọmọ kéwù, ọlọ́mọjà má bínú sí wa.
آمين.
Tọmọ kéwù bá bínú sáfà rẹ̀, yóò yọ àléébù àfà rẹ̀, àfà ìwé òkun. Àwọn jọ tinú ọmọ kéwù bá nù àdébúrà àfà àjọsẹ̀ mérí.
Allah.
Bí àfà bá wu ọmọ kéwù sòsò tínú bá ń bí sọmọ kéwù, yẹn kàn fẹ́ yìí, ó ṣe báyìí jọba, ó ṣe báyìí jọba, ó ṣe báyìí jọba. Ṣùgbọ́n tínú àfà bá ń dọ̀ sọmọ kéwù ní kódà, ọmọ àlùbáríkà ní bẹ́ẹ̀ jẹ́rìí mi. Ọmọ àlùbáríkà ní bẹ́ẹ̀ jẹ́rìí mi.
Allah. Allah.
Èṣù ní dé sí yàn lọ́kàn tí yàn fi já sí pé ọ̀sá dáa èèyàn ti dáa ọ̀dáa ọ̀sẹ́ni tí ò dáa ọ̀sẹ́ni tí ò dáa rí.
Sẹ́ni tí ò darí. Sẹ́ni tí ò darí.
Níjọ́ jẹ̀mọ́ bá fẹ́ kọ́ ti lè máàmù ní tí wọn ò rí rí wọn máa rí.
Ah, wẹ́.
Sọ́dọ̀ àbí kẹ̀rí ee sẹ́rí ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí wọ́n sọ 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 àbá wọ́n ti di tẹnu, wọ́n ti di tẹnu o.
Sallallahu alaihi wasallam. Ìpẹ́ lásùbà púpọ̀.
Jọ̀wọ́ tó kéwú tó gùn ọpẹ́ kó tó dé yóò tún wá kéwú tó gùn báyìí ti máa rí òye òrùn tó ti máa yọ̀ ń tàbí kí lè mọ́mù tó sálámù ní ìlú ìmọ̀ bẹ́ẹ̀ àbá ẹ̀mí wọ́n ti fẹ́ bá jà nù.
Ẹ̀yìn tó gùn. Kí làwọn akí tó bá wọ̀?
Allah.
Bẹ́ẹ̀ ni láàrin ọmọ ìyá àfáà yìí àwọn kankan bẹ nínú ìgbà lónìí tó ké tó ó ẹ wọ́n gbọ́dọ̀ sọ kó kéré o.
Bàbá.
Na'am.
Àfáà mi ẹ̀rí ẹ̀ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yìí ẹ gbọ́dọ̀ sọ kó kéré lọ́dọ̀ ẹ̀tọ́ lọ́dún.
Na'am. Na'am.
Òkè yàn níyà láyé nísìn ọwá níyàwó kẹ́gbọ́n rẹ̀ obìnrin ọmọ wa sọ wípé ìyàwó àbúrò mi fọṣọ ìyá mi.
Na'am.
Àfáà sọ́fọ̀ tiẹ̀ gan láyé táyé tí wọ́n fi mọ́ sí mi fọ yìí. Tọ́ màmí ọlọ́run ọ̀pẹ́ yóò jèrè ìyàwó ọmọ.
Tó.
Ẹ̀sìn ṣe wàhálà fún ìyàkọ yín, ẹ̀yin ṣe wàhálà fún ìyàkọ yín.
Tó ọlọ́wọ́ di lára àwọn ọmọ ọmọ rẹ̀.
Ọlọ́run yóò di fún yín lọ́dọ̀ tọ́ Ọlọ́run bá di fún yín dé. Bẹ́ẹ̀ ti ṣe wàhálà fún ìyàkọ ọmọ sóbìn kan tí ó fọṣọ yín.
Wọ́n ká fọṣọ.
Àbá bí ọ̀fọ̀ tiẹ̀ náà máa sẹ́yìn fi ń fọ̀ ọ́.
Ọ̀rọ̀ ayé owó ní fi ń fọ̀.
Àbá owó lóbi mi fi ń fọṣọ lónìí, owó lọkùnrin mi fi ń fọṣọ kí ọmọ wa jà sí pé wọ́n fọṣọ ìyàkọ.
Ní fi ń fọṣọ.
Ìgbà yìí ti yí padà.
Allah.
Láti mẹ́tàlá tẹlifóònù yìí aparíjà paríjà kó tó máa mára.
Bàbá. Na'am. Na'am.
Ní kísà kí ìyàwó rà ó fò bímọ kọ́ máa wá pẹ̀lú lébi fóònù kọ́ má lè wá. A ti parí ìjà rẹ̀ parí ẹ̀ kó tó di pé mọ́ra ọlọ́sẹ̀sẹ̀ ni ọmọ mọ́ra ni.
Ó di kan. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni fóònù àti sọ sápò rẹ̀.
Èmi ẹ̀gbẹ́.
Kọ̀mọ́lé mi. Bàbá ẹwo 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 nǹkan kéékèèké àwọn àgbàlagbà jọ̀hún wọ́n ajẹ́ wọ́n ṣe wàhálà gan.
Allah.
Láyé manual tí ò tí ì ṣe ayé ọtọmátìkì.
Ah. Tí ọ̀hún tó báyìí.
Láyé tí ò tí ì láyé analog pé ẹni ọba ti bímọ gbogbo ní àǹtí rẹ̀ lóde lọ́kọ̀ọ̀kan.
Lọ́kọ̀ọ̀kan.
Ìyàwó mi bímọ, ìyàwó mi sọ fún yín náà ni, ìyàwó mi bímọ, mo ní sọ fún yín náà ni.
Tó ti délé àná rẹ̀, tó ti délé àná rẹ̀.
Ah, ẹnu ẹgbẹ̀ náà ni lọ nísìn, tara lọlé àná mi náà nù.
Tọ́. Ah.
Tó lọlé àná. Àwọn ilé àná náà tó máa sọ pé tọ̀ lọ sọ fẹ́ gbọ́n ìyàwó rẹ̀ ti bẹ lágọ̀ọ́ o.
Ah. Ah. Báyìí kàtọ́lọ̀ yí padà. Bẹ́ẹ̀ yẹn gbé masílẹ̀ kìíní sí. Wọ́n jẹ́ gbé ni.
Ẹ dákẹ́ ẹwo tó Ọlọ́run.
Allah.
Bá ṣe bẹ́ẹ̀ yóò ṣe ìyàwó lónìí àbá, wọ́n sẹ́ndì kìíní, wọ́n sẹ́ndì káàdì ìyàwó síyàn lórí fóònù nísìn, téèyàn sì ń lọ tí ń náyàn lówó.
Ẹ mú káàdì lóko tẹ́lẹ̀.
Lórí tí ó náyàn lówó. Tọ́, wọ́n láwọn ìyá alágbájá ṣaláìsí o, fóònù ló kù nísìn.
Nẹ́ẹ̀sì.
Ó yá yàtọ̀ sáyé jọ́hun.
Àwọn ti gbé mi lè kólé, wá lè kólé fún.
Ájú mẹ́tàlá, wọ́n lè kú, wọ́n lè sọ pé ìyá alágbájá kú.
Ó kú. Èmi náà ti yọ wọn tí ò sí.
Tí ò sí àìsábà rí ọ, lọ́sọ̀lú ẹ̀rí túfọ̀ túfọ̀. Ìjọba mẹ́gàjá àdákò náà wọ́n rá wa.
Akramakumullah.
Ìfẹ́ ìjà dá padà sáàrin ara wa.
Masha Allah.
Ìjà jẹ́ kí ìfẹ́ ó wà láàrin wa, ìfẹ́ wà láàrin wa. A máa rí àléébù ara wa díẹ̀díẹ̀.
Ojú fò ní o.
A máa rí ibi tá a kù sí. Ṣé kò yẹ kó sọ fún mi? À ní wọ́n sọ pé mi ọmọ bínú, tó ti ní ọmọ bínú náà dákun gbà.
Gbà bẹ́ẹ̀.
Dákun gbà. Ibẹ̀ ni àlàáfíà wà. Èmi tiẹ̀ wo àwọn tá à ń ṣe iṣẹ́ ká máa ka tíra ká máa ṣe nǹkan tá à ń gbé nǹkan ságbárí gbé nǹkan sínú ọkàn yìí. Mo rò pé bọ́lá tó fẹ́ di tá à ń bínú èèyàn bọ́lá tó fẹ́ dìyún sí lọ́tọ̀.
Sí.
À ń sì ń bínú rò pẹ̀lú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pẹ̀lú kí tí mo fẹ́ kọ́ ọmọ ẹ̀yìn kìnnìkan mo fẹ́ kọ́ kí wọ́n tún wá kó tẹnìkan sí sọ́kàn.
Sọ́kàn.
À ẹ dákun ẹja fẹ́ràn ara wa. Gbogbo ọkùnrin tẹ́ fẹ́ gbádùn ayé lọ fún yẹ̀mí yín.
Allah.
Má jẹ́ pé gbogbo nǹkan náà ní complain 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 bó bá ti wá gbà bẹ́ẹ̀.
Allah.
Èèyàn máa rẹ́rìn ìjọbẹ̀ tó níyọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn máa rẹ́rìn ìjọbẹ̀ tí yọ̀ já ni.
O sì bomi sí ọmú já.
Omi lójó pọ̀. Ẹ jẹ́ tó mú mi díẹ̀ sí, ẹ tó mú mi díẹ̀ sí.
Ọdẹrọ ẹ̀.
Ẹ yàmà ká bọ̀ ni sọdún náà ọdún dáadáa, ọdún dáadáa.
Ọdẹrọ ẹ̀. Ọwọ́ gbé ọ.
Ẹ ọwọ́ abẹ lónìí.
Ọwọ́ gbé ọ.
Èyí ó tiẹ̀ ní ọba di lánàá lọ́jọ́ kejì lọ́mọ aṣọ ká ẹ má jẹ́ ọ̀pọ̀ mẹ́ o. Ìyọjá gbà náà o.
Ó jò dùn náà yóò lọ.
Ó jò dùnú èyí ń lọ. Ó jò dùnú èyí ń lọ. Àá ìyàwó mi Ọlọ́run yá rẹ̀ púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó bá ṣe mọ́ínmọ́ín fún yàn ó máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó wá díjọ́ kan lọ́wọ́ ṣe wọ̀. Ó wá sí yàtọ̀ láàrin mọ́ínmọ́ín àti òkú.
Tọ́.
Mọ́ínmọ́ín nìyá àbíkú.
Ọ̀hán.
Ẹ̀ ṣé òní tí ṣe ìtọ́da jẹ́ bẹ́ẹ̀.
Ìyá bẹ́ẹ̀ wọ́n bá gba gbogbo mi ọbẹ̀ sí mọ́ínmọ́ín ìtijọ́ náà. Mọ́ínmọ́ín olómi ọbẹ̀ lọ.
Àbá tẹ̀lé ẹja fúyẹ́ mi sẹ́ra àwọn bàbá tí wọ́n lo 90, àwọn bàbá tí wọ́n lo 80, tí wọ́n lo kíníkan yìí, àwọn fúyẹ́ wọ́n try o.
Allah.
Ibi ọkàn fúfú yẹ́ ni wọ́n ti gbádùn jù.
Masha Allah.
Ibi ọkàn fúfú yẹ́ wọ́n ti gbádùn jù. Ẹ wo àwọn bàbá wa kan lọ́jà kìí àmọ́dá gbogbo wọn.
Amina.
Wọ́n wá wo déédéé ilẹ̀ tí yóò gbàjú déédéé kọ̀kọ̀ gbàjú kọ̀ǹténà lọ. Wọ́n wá yọ ayé rẹ̀ lẹ́wọ̀n náà àwọn alájà náà fi lónìí. Ẹnìkan má débẹ̀ o. Àwọn alájà náà fi lónìí. Ẹnìkan má débẹ̀ o. Àti torí pé òsì láyé mọ́. Ẹnì wọ́n ju ayé wọn lẹ̀ pé ayé wọn òfin wọn ò ní dára wọn láàmú nínú ọkàn.
Allah.
Tọ́ àwọn kan lónìí táwọn tí tó bàbá tí wọn sì bàbá ti bọ̀ tán ti rí. Àwọn ènìyàn kan bàbá ti kọ́tù wọ́n pẹjọ́. Wọ́n pẹjọ́ á lè dá wọn lóhùn. Bàbá ìwà ní nísinmi. Kí bí gbogbo ọmọ ti ya dáadáa tó láyé lónìí tá àgbọ̀dọ̀ wí kan yókù. Aláya ọmọ kan bẹ tí wọ́n bá yọ àdá. Táwọn bàbá kan bá sọ pé olóko bàbá wọn àdẹ́wọ́ rẹ wa yóò sì fún wọn.
Allah.
Kò sí nǹkan kan tí ń jórí bẹ́ẹ̀, àwọn àwa kan ni.
Hmm.
Àwọn àwa kan ni.
Òun ni.
Àwọn ìyá wa kan bẹ tí wọ́n fi máa sọ pé tọ̀ gbogbo ẹ̀ lọ́dà ẹ̀ lè pa alájà wa bá ẹ̀ lè pa alájà wa bá wọ́n sì lè pa alájà mi wà nínú ẹbí mi lé bàbá rẹ̀. Tọ́ba dé tọ́ba sọ ariwo lẹ̀ kẹ́ni kọ́ mọ́ balẹ̀ bàbá mi yẹ kàlùkò ṣe.
Ṣé tọ́ alájà ti dé?
Alájà ti dé.
Allah.
Mo ìrírí tá a rí ni o. Tó bá rí bẹ́ẹ̀ àjẹ́ wípé bàbá lọ pàdé Ọlọ́run, àwọn tá a lè fi pàdé Ọlọ́run. Tọ́lẹ̀ nítorí rẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ bàbá níwájú Ọlọ́run yóò sì pẹ̀yàn.
Allah. Bẹ́ẹ̀ni bàbá.
Ẹni ọgbàdá lọ́wọ́ ẹni ó mú gbó.
Tó rí gbà. Àjẹpọ̀ wá fẹ́ gbà nǹkan lọ́dọ̀ lọ́gbà yóò rí gbà. Láwọn tí wọ́n máa kankan wọ́n ti gbé dábàá súnmọ́ mi, dábàá súnmọ́ mi, kálukú wá sá fún un. Fún rẹ̀ nítorí wọ́n gbádùn. Ọwọ́ aré èèyàn kan wá ní ọ̀làjì lásán yìí ni, ọ̀làjì lásán yìí ni. Sáwà sáwà wa. Ọlọ́pàá máa lọ ọ̀rọ̀ lé wa ni, máa mọ́ ọlọ́pàá lọ. Ooo ooo alájí ọ̀sẹ̀ yìí ni o.
Allah.
Kó kálukú wá fi èèyàn ìjìyàn dáadáa bẹ́ẹ̀ sí mọ́. Àwọn ni wọ́n lọ tẹ́rù lé fún wọn báyàn. Gbogbo àwọn ìyá wa tí wọ́n lọ́kọ̀ ń ta, wọ́n bá wálé, wọ́n bẹ́ẹ̀ lómi bá wá tọ̀rọ̀ mi bá tẹ̀, wọ́n wá sunkún lọ. Ó sì bá balẹ̀ bàbá mi jẹ́. Àìsàlájà alájà kàdé mọ́ni. Àìsàlájà ìlà mọ́ni. Bàbá yìí. Ń bọ́ láti wá rẹ sí.
Allah.
Láti yàyín náà làlìjáná ti lè kì í sọ̀rọ̀ pé yẹn pé state. Láti yàyín náà làlìjáná ti lè kì í pé yẹn lọ́kọ̀ gbogbo tó yẹ àwòrán lọ́kọ̀ gbogbo létí mẹ́lá gbolé rárá o, rárá o, rárá o. Rárá o. Bọ́ bá lè fún aláṣọ lè fún ẹlọ́run táwọ̀ sí. Kó fún alóúnjẹ ohun alẹ́ mìta ìlú táì jẹ́.
Allah.
Àmọ́ ẹ̀kọ́ dáadáa sẹ́mi àwọn èèyàn o, ẹ̀kọ́ dáadáa. Yá wa.
Ya walidi.
Wọ́n padà.
Anta ajilal marihi fil asari.
Ẹ ní bàbá mọ́nà nù o.
Wa anta fi nasari. Wallahi kal qamari.
Ẹni tí kìyìn tí kìyìn tí kìyìn dáadáa. Tọ́jú bàbá ti yọ ní ó ti máa kí ọ, máa wọlé àjọkẹ́. Wọ́n ti lọ náà nù o.
Ya walidi.
Àfáà ní bàá mi, bàbá mi.
Anta ajilal marihi fil asari.
You are the most expensive. Ẹ̀wọ̀n nínú èèyàn lọ́dọ̀ mi.
Wa anta fi nasari. Wallahi kal qamari.
Ta ni ó dàbí bàbá yín mọ́? Aládùá yín, ẹni tí ṣàdúrà fún yín yányán tó dénú rẹ̀, ẹni tí ń pé ẹni tí ọba ṣe yín kó ṣe mí.
Allah.
Ẹni tí máa fàdúrà jagun fún yín, ta ni ó fi rẹ̀ jagun fún yín mọ́?
Inni uhibbuka kal aynayni fil jasadi.
Bá mi tó bá ṣe pé nǹkan mi bá tún bẹ lẹ́yìn kí wọ́n pé yẹn fẹ́ràn yàn ni, mo fẹ́ràn yín bí ìgbà tí mo fẹ́ràn ojú mi méjèèjì.
Anta liwisadatu li fi suratil bashari.
Wọ́n lálá fẹ́yìn ti wa, wọ́n lálá bá máa ń wọlé wọlé là ń wọlé wá bá.
Lam takhsha ju'an idha at'amtani walikay.
Afá gbogbo tó wúwo tó wúwo ni wọ́n máa dojú ẹ̀kọ́ bàbá. Bàbá ó sì fèsì ẹ̀, ẹ wá ẹ ti tán ọlọ́kùnrin ń gbó, ọkùnrin ò sí ní gbó.
Allah. Lam takhsha ju'an idha at'amtani walikay.
Wọ́n látẹ́kùn jálé, aláàjì, aláàjì ẹ máa bọ́ ó, àtẹ́kùn jálé.
Allah.
Ọkùnrin náà wọ́n dojú ẹ̀kọ́, kódà bí òmùkọ́ àná, yóò gbókọ́ sùn, kódà bẹ́ẹ̀ kọ́ ló mú sùn lánàá.
Allah.
Ó ní wọ́n ké sí.
Allah.
Wọ́n wá ní kànga jí láyà, àrùn mi pọ́n kànga mọ́, aláàjì, àmàrò mi kànga yìí mọ́.
Wọ́n ti mú iná lọ. Iná lọ.
Wọ́n ti mú lọ.
Sí wa máa.
ليس في القدر.
Ọlọ́run o.
وتدفع شر عني بالدعاء إذا العين نامت وترك النار من شرري. وأنت أوسط أبواب الجنان كما قال الرسول وكون منك كالدرر. إن اشتريت بلاد الشام واليمن والدي وخطائي قطرة المطر. والدي وعطائي قطرة المطر. يا والدي أنت أجل المرء بالأثر وأنت في نظري والله كالقمر. إني أحبك كالعينين
في الجسد.
أنت الوسادة لي
في صورة البشر. على أهل القبور الدوارس كأنهم لم يجلسوا في المجالس.
على أهل القبور
الدوارس.
Ọlọ́run kọ́ máa bá gbogbo àwọn
كأنهم لم يجلسوا في المجالس. كأنهم لم يجلسوا في المجالس.
Ọlá Ọlọ́run kọ́ máa bá bàbá wa. Ìkẹ́ Ọlọ́run kọ́ máa bá bàbá wa.
أهل القبور الدوارس.
Ọlá Ọlọ́run kọ́ máa bá bàbá wa.
كأنهم لم يجلسوا في المجالس. كأنهم لم يجلسوا في المجالس.
Àlùbáríkà yín ọ̀pọ̀.
Àmín.
Ẹlẹ́kùn torí ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sàlámù ọ̀là Ọlọ́run.
Ala ahli al-quburi dawarisi.
Nígbà tá a mọ̀ pé ìjókòó fìdáwò ni kò kú sí pé nìkan ó gbé ìjókòó sí kan lójókòó báyìí ẹ̀fẹ́ níjì mí.
Salamun ala ahli al-quburi dawarisi.
Wọ́n gbé alájì kó alájì kó kálukú bá dé kìtìkìtìkìtì. Ó di ẹ máa gbómi kaná kò sí kó ń bẹ̀. Ọmọ yín là jẹ́tọ̀ ìtọ̀ ọmọ yín là.
فأنهم لم يجلسوا في المجالس.
Ìyá wa Alájà Hafsa. Ẹ bọ́ fànẹ́bì Muhammad mi bẹ̀ yín ẹ̀dàgbẹ́ ìdílé náà ró.
كأنهم لم يجلسوا في المجالس.
Ọlọ́run bá ń kẹ́ bàbá mi.
Ọlọ́run bá ń kẹ́ bàbá mi. Ìyá wọ́n lè fọ́ bàbá.
Ìyá wa.